Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ìbùkún Ọlọ́run máa ń wá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ní ìwòsàn Ọlọ́run. Jẹ́ ká tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run báyìí láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì.
Nínú Ìṣe Àwọn Àpòstélì orí 2 ẹsẹ̀ 22, 22, ní ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, nítorí pé ìbùkún rẹ ó máa wá nípasẹ̀ ọ̀rọ̀ náà. Kì í ṣe nípa bíbọ́ lọ́wọ́, kì í ṣe nípa ẹkún sísun, kì í ṣe nípa yíyí nílẹ̀, kì í ṣe nípa sísun ohunkóhun kankan, kì í ṣe nípa mímu kankan. Iṣẹ́ ìyanu rẹ yóò wá nípasẹ̀ ọ̀rọ̀ náà. Nítorí náà Pétérù sọ pé ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Báyìí, ọkùnrin tí a fi hàn fún yín, tí a fọwọ́ sí fún yín látọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ máa mọ̀ nínú gbogbo ẹ̀ka iṣẹ́ kankan, wọ́n nílò ìwé ẹ̀rí. Dráìvà awakọ̀ nílò ẹ̀rí, ìwé ẹ̀rí, dókítà nílò rẹ̀. Gbogbo ẹ̀ka iṣẹ́ kọ̀ọ̀kan ó máa ní ìwé àṣẹ láti ọ̀dọ̀ àwọn tó wà lókè, àwọn ìjọba tí wọ́n fọwọ́ sí. Tó ò bá ní ìlọ́wọ́ sí, tí ò sì fọwọ́ sí, tí ọba rí dókítà òyìnbó kan tí ò ní ìwé ìfọwọ́sí, ìwé ẹ̀rí tó bá ń kọ́ni, táwọn aláṣẹ bá gbọ́ nípa rẹ̀, tí wọ́n bá mú un, wọ́n ó wá ti ilé ìwòsàn rẹ̀ yẹn pa, wípé ó jẹ́ ilé ìwòsàn tí kò sí ìfọwọ́sí ìjọba nínú. Ṣùgbọ́n tó bá ní ìwé ẹ̀rí, tó ní ìwé àṣẹ báyìí, o lè ṣe iṣẹ́ dókítà òyìnbó rẹ dáadáa báyìí. Jésù Kristi ó sì jẹ́ ẹni tí Ọlọ́run ti fọwọ́ sí, tí a fi hàn fún yín. Ó ní agbára láti ọ̀run, ó ní ìfàmìróyìn láti ọ̀run, ó ní ìwé ẹ̀tọ́ láti ọ̀run wá. Olúwa gẹ́gẹ́ bí Olúwa gbogbo ayé, òun ni ẹni náà tí Ọlọ́run ti hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípasẹ̀ agbára àti ìyanu àti àmì. Kí ló wá dé tó fẹ́ tọ̀ ẹlòmíràn lọ, ẹni tí Ọlọ́run kò fọwọ́ sí fún gbogbo àgbáyé? Ó ní àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin fúnra yín ti mọ̀ pẹ̀lú. A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àmì àti ìyanu, a ti rí ọ̀pọ̀lọpọ̀ lílu àlùyọ nípasẹ̀ orúkọ Jésù Kristi. Ẹ mọ̀ wípé Ọlọ́run ti ṣe nǹkan wọ̀nyí láti ọwọ́ rẹ̀ wá, gẹ́gẹ́ bí ẹ̀yin pẹ̀lú ti mọ̀ lónìí, wà ní ìrírí rẹ̀. Àmì àti ìyanu nínú ayé rẹ̀, àmì àti ìyanu ní òpin ìwàásù yìí, tá a sì gbàdúrà ohunkóhun tó wù kó jẹ́, tó a bá dárúkọ rẹ̀ wípé Olúwa ṣe léyìí fún mi, iṣẹ́ ìyanu rẹ̀ ti dé, ọ̀nà àbáyọ ti dé, nítorí pé à ń ké pe Jésù, ẹni tó tí a fọwọ́ sí. Ó ní ẹ̀tọ́, ó ní agbára, ó ní àṣẹ náà, ó ní ìfàmì òróyàn láti ọ̀run wá. Ẹ wo ẹsẹ̀ 42, 42. Ó ní wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpòstélì àti ní ìdàpọ̀ àti ní bíbu àkàrà àti nínú àdúrà. Ní ẹsẹ̀ 43, 43, ó ní ẹ̀rù sì bà gbogbo ọkàn. Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu púpọ̀ ni a ti ọwọ́ àwọn àpòstélì ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni a ti ọwọ́ àwọn àpòstélì ṣe. Báwo ṣe ṣe léyìí? Ẹ mọ̀nà tẹ́lẹ̀ tó pé ní orí ìkẹta, Pétérù sọ pé ẹ wò wá, wúrà àti fàdákà ní èmi kò ní, ṣùgbọ́n tí mo ní ni mo fi fún yín. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Àmì àti ìyanu yìí a ṣe nípasẹ̀ orúkọ yìí, nípasẹ̀ orúkọ Jésù. Orúkọ yìí sì wà síbẹ̀ náà lónìí gẹ́gẹ́ bó ṣe wà ní ìgbàanì. Orúkọ yìí kò tí ì sọ agbára rẹ̀ kankan nù. Orúkọ yìí kò tí ì sọ iṣẹ́ ìyanu ìṣẹ̀dá rẹ̀ nù. Iṣẹ́ ìyanu agbára rẹ̀ kò kúrò níbẹ̀, ó sì wà níbẹ̀. Nítorí náà, bá a bá ké pe orúkọ yìí lónìí, ìgbàlà yóò dé fún ẹlẹ́ṣẹ̀, ìmúláradá yóò dé fún aláìsàn, ìdáǹdè yóò dé, Agbára láti òkè wá yóò wá sí orí rẹ ní orúkọ Jésù. Sórí mi, ohun tí o torí rẹ̀ wá síbí lónìí, wàá rí gbà. Ohun gbogbo tó sì nílò láti ṣe pé bí a bá ṣe ń ké pé orúkọ Jésù, kó o so papọ̀ pẹ̀lú orúkọ yìí, kó o gbàgbọ́ nínú orúkọ yìí, kó o ní ìgbẹ́kẹ̀lé nínú orúkọ yìí, iṣẹ́ ìyanu nínú ayé rẹ, àmì àti ìyanu nínú ayé rẹ, agbára ìṣẹ̀dá nínú ayé rẹ yóò ṣẹlẹ̀ nínú àgọ́ ara rẹ yẹn. Ohun tí ó dàbí pé kò ṣeé ṣe látẹ̀yìnwá yóò di ṣíṣe ṣe lónìí. Ẹ wo Ìṣe orí 5 ẹsẹ̀ 12, Ìṣe orí 5 ẹsẹ̀ 12. A sì ti ọwọ́ àwọn àpòstélì ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu púpọ̀ láàrin àwọn ènìyàn. Lónìí yìí, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé rẹ, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Bó sì gbójú sókè sí ọ̀run tó ní, Olúwa, mo wà níhìn yìí, mo mọ̀ wípé Kristi ó ti parí gbogbo rẹ̀ náà. Ó parí. Mo ló ti parí. Ẹ̀ṣẹ̀ mi ó parí. Ìṣòro ayé mi ó ti parí. Àìsàn mi ó ti parí. Nà ọwọ́ rẹ sókè níbẹ̀ yẹn kó wí pé mo mọ̀ nítorí ìdí èyí ni Kristi ló fi farahàn kí òun kó lè pa gbogbo iṣẹ́ èṣù, gbogbo ìdìbàjẹ́, gbogbo ẹ̀sìn iṣẹ́ èṣù nínú ayé mi. Tó o bá nawọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró ní orúkọ Olúwa. Òun nawọ́ rẹ sókè, òun fẹ́ ìgbàlà Olúwa, òun fẹ́ ìdáríjì rẹ̀. Níbikíbi tó o bá wà, dìde dúró. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun. Yóò fi ìgbàlà rẹ̀ bùkún ẹ, yóò fún ọ ní ìdáríjì lónìí. A ó gbàdúrà papọ̀ báyìí bó ṣe na ọwọ́ rẹ sókè tó sì dìde dúró. Bàbá, ní orúkọ Jésù, ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá ṣàké pé orúkọ Olúwa ni a ó gbàlà. Àwọn wọ̀nyí tí wọ́n na ọwọ́ wọn sókè báyìí, tí wọ́n ké pè yín wípé pẹ̀lú ìgbàgbọ́ tí kì í kùnà wípé Kristi àní Kristi nìkan ṣoṣo ó ní ẹni tí ó jẹ́ olùgbàlà. Olúwa, mo gbàdúrà, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Gbogbo àwọn iṣẹ́ àìgbọràn tí ìdíbàjẹ́, tí ẹ̀gbin, tí ìríra tí Èṣù ti gbé dìde nínú àgọ́ ara wọn tẹ́lẹ̀, Olúwa, mo gbàdúrà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé wọn. Ẹ pa iṣẹ́ ọ̀tá run nínú ayé wọn, kí ẹ sì sọ wọ́n di òmìnira, ìgbé ayé ọ̀tun, dídi ẹ̀dá tuntun. Ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀, ìyípadà, ìfẹsẹ̀múlẹ̀ tí ìgbàlà, ìfẹsẹ̀múlẹ̀ tí ìràpadà nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé a mọ̀ wípé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù, a mọ̀, a sì gbàgbọ́ wípé gbogbo àìsàn wa, gbogbo àrùn wa, gbogbo àìlera wa, gbogbo rẹ̀ pátápátá ó ti parí lónìí ní orúkọ Jésù. Àmì àti ìyanu ní ibi gbogbo lónìí, iṣẹ́ ìyanu níhìn yìí lónìí, ìmúláradá àti ìdáǹdè níbí lónìí. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù, ẹ ti mú gbogbo ìṣòro wọn lọ. Nítorí náà mo gbàdúrà wípé ìfarahàn àti ìṣe yóò wà nísinsìnyí ní orúkọ Jésù. Àìsàn káìsàn, àrùn kárùn, ohunkóhun tó wù kí orúkọ rẹ̀ kò jẹ́, láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, Olúwa, mo gbàdúrà wípé kí wọ́n jáde nísìnyí lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ti èṣù nínú ayé ẹnikẹ́ni, gbogbo ibikíbi nínú ẹ̀yà ara rẹ, Olúwa, ẹ pa gbogbo ṣe sùnú báyìí ní orúkọ Jésù. Ẹ wo aláìsàn sàn. Ẹ dá àwọn tí Sátánì pọ́n lójú sílẹ̀. Ẹ ṣe iṣẹ́ ìṣẹ̀dá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Gbogbo ìfẹ́ ọkàn ẹnìkọ̀ọ̀kan, gbogbo ẹni tó ń béèrè, tí ń béèrè lónìí, sọ pé Olúwa ṣe lè fún mi, Olúwa ẹ ṣe ti bí fún mi, Olúwa ẹ fìdí rẹ̀ múlẹ̀ fún wọn báyìí lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é. A mọ̀ wípé iṣẹ́ yìí yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Ó ti di ṣíṣe. Ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ púpọ̀ wípé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín. Àwa ń rọ̀ yín wípé kí ẹ fẹ́ràn ìkànnì yìí, kí ẹ ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́, alábàágbé àti ojúlùmọ̀ yín. Bí ẹ ṣe ń ṣe eléyìí, Ọlọ́run yóò máa bùkún yín. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect kí ẹ lè ṣe àjọpín ẹ̀rí, ìrírí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Ẹ má gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ pèsè ọkàn yín sílẹ̀, ẹ múra sílẹ̀ láti kópa níbi ètò yìí. Ọlọ́run ti ṣetán láti bùkún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.